I see these people, these two people, this Sunday Igboho and Nnamdi Kanu. E be like say most of una dey compare these two people, say they be freedom fighter. Make I tell una one thing. Sunday Igboho, abi na Monday Igboho, Igboho sha, and Nnamdi Kanu. They are two different people. They are not the same. I go clear una wetin una don't know now. They are not the same. Nnamdi Kanu is a freedom fighter, a real freedom fighter. Why Monday, Sunday Igboho is not.
Please don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back.
Fídíò yìí, mi ò ní play ẹ̀rìn jìnnà torí pé mo rí pé ẹni tó ṣe, mo rí pé làákàyè òkun tó, mo rí pé kò lọ́gbọ́n lórí tó. Ẹni tó ṣe, ọpọlọ ẹ̀ kò pé. Àtẹni tó ṣe, àtẹni tó post ẹ̀, àtàwọn tó ń comment ní under ẹ̀, mo rí pé wọn ò ní làákàyè torí pé mo rí àwọn Ìgbò náà kóra wọn síbẹ̀ tí wọ́n ṣe oríṣiríṣi. Bọ́ látìgbà tá a ti bẹ̀rẹ̀ ìrìn àjò yìí, mi ò rò pé a fi ọjọ́ kan ká fi ta sí Nnamdi Kanu. Ẹ̀dẹ̀ wá rí bí Nnamdi Kanu ṣe jẹ́ sí yín ní Sunday Igboho ọmọ Adéyẹmọ ṣe jẹ́ sáwà. Ṣé wàá rí ìgbàkigbà tẹ bá ti wá jáde, tẹ bá ń sọ̀rọ̀ tí ò bá làǹkàyè mú, tẹ́ mọ́ ń pa ẹ̀, kò sí ọgbọ́n, a máa fi àbùkù yẹn, a máa fi rẹ́ gbogbo ẹ̀yin tẹ́ jẹjọ́ Ìgbò. Àti ìbá nígbàgbé bẹ́ẹ̀ ni kan jáde tó ló máa poison Yorùbá tó bá wà sọ̀rọ̀ àdìsí òun. Lóòótọ́, ẹranko ló pọ̀ jù nínú yín. I'm not sorry to say that. Ìwọ tó bá ti gbọ́ Yorùbá, tó bá jẹ́ Ìgbò tó fẹ́ gbọ́ nǹkan tí mo sọ yìí, o lè translate ẹ̀. I'm not here to fight anyone, but ní nǹkan tí mo gbọ́ yìí, Ìgbò ẹgbẹ́ yìí ló ṣe, àti mo dẹ̀ rí a lot of comments ní under. So ó mì pé ẹ̀yin people yìí mọ̀ọ́mọ̀ gádàrá ń jọ láti máa ṣe orú nǹkan bẹ́ẹ̀ yẹn. Tẹ́ bá fẹ́ deal pẹ̀lú government, Nigeria federal government, ẹ deal pẹ̀lú wọn, kò kan Yorùbá. Ẹ ṣe tí, ẹ jẹ́ ká ṣe tiwa. Ẹ kò lè go online kẹ́kọ̀ọ́ máa sọ̀rọ̀ òṣì lẹ́nu. Olórí burúkú tó sọ̀rọ̀ yìí, àwọn nǹkan tó ń sọ, ó sọ òbí mi nú púpọ̀ púpọ̀. And anyone nínú yín tó bá wo fídíò mi tó sọ pé òun fẹ́ lọ report, ó report ìgbésí ayé ẹ̀ nítorí nǹkan tí ẹni yẹn tó sọ ń bìbà ó ṣe kinní díẹ̀ tí ò tẹ́ mi lọ́rùn àti ọmọ Yorùbá yá gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, kò tẹ́ mi lọ́rùn. Wáyé tó máa sọ pé ó jẹ́ Ìgbò tí wàá kàn bọ́ síta, wàá máa sọ̀rọ̀ bla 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 bla. Tó bá fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀dọ̀ yín, sọ̀rọ̀ nípa ọ̀dọ̀ yín, má mú tẹnìkan. Òun fi Sunday Igboho fi ń wé Nnamdi Kanu, ó jìnnà síra wọn, ọ̀nà yàtọ̀tọ̀. Ẹni tó fi jàgídíjàgan ṣe nǹkan, ó yàtọ̀ sí ẹni tó ń lo orí pípé láti fi ṣe nǹkan. Ó ní Sunday Igboho kọ petition lọ sí United Kingdom. Kí ni concern tiẹ̀ nú ìyẹn? Petition tó mú lọ, ṣé tilẹ̀ Ìgbò ni? Kí ló dé tó rí ẹ̀yin people yìí, kí ló tó rí yóò sọ nǹkan tó gbà fún yín tẹ́kàn ṣe bálabàla káàkiri? Kí ni problem yín? Àtìgbà tá ti gbé ọ̀rọ̀ Yorùbá Nation kalẹ̀, ta ló ta sí yín rí nínú àwọn tó ń ṣe Yorùbá Nation? Tẹ bá lọ́pọlọ, tẹ lórí, tẹ lò, ẹ kàn lè ṣàdédé jáde kẹ máa sọ̀rọ̀ anyhow, kẹ máa believe pé ẹ lè sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ àlàámà láìka ni online lẹ́wà, ẹ lè máa jábọ́ bó ṣe wù yín. Ìwọ tó ń sọ̀rọ̀ yìí, ẹ wọ ẹranko tó ń sọ̀rọ̀ náà. Máa sọ̀rọ̀, ọ̀rọ̀ tí màá sọ lénìí, ó máa ta bá gbogbo yín gidi. Orí yóò pé màá jẹ́ kí màá la àwọn nǹkan yẹn yé yín torí pé ẹ ṣe làákàyè.
You get wetin I want to again? When I listen to me, when I hear me. Una see these people, these two people, this Sunday Igboho and Nnamdi Kanu. E be like say most of una dey compare these two people, say they be freedom fighter. Make I clear una one thing. Sunday Igboho, abi na Monday Igboho, Igboho sha, and Nnamdi Kanu. They are two different people. They are not the same. I go clear una wetin una don't know now. They are not the same. Nnamdi Kanu is a freedom fighter, a real freedom fighter. Why Monday, Sunday Igboho is not.
Ok.
Yoruba people.
Yeah, ibẹ̀ ni ibi tí màá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ nìyẹn. Freedom fighter tẹ̀yìn ṣe láàrin ara yín, ẹ̀ ń ṣe freedom fighter ẹni tí ò ní làǹkàyè. Ta lẹ̀ ń jà fún? Ó dà pé ẹ̀yin Ìgbò yìí, ẹ máa ń rò pé bóyá ẹ lọ́pọlọ kan lórí, kò sọpọlọ ẹyọ kan lórí yín. Now, ẹni tó sọ pé freedom fighter yẹn, ah, tí n bá sọ̀rọ̀, nǹkan máa bàjẹ́ gan. Tí n bá sọ̀rọ̀, nǹkan yẹn máa bàjẹ́ gan. Ẹ̀yà tẹ́ ti jáde lẹ́ ń hùwà ẹ̀. Ọmọ ìnàkí ní. Tí n bá sọ ìtàn ara yín fún yín, ẹ máa jókòó jẹ lẹ́yìn ọmọ Ìgbò yìí. Tí n bá sọ ìtàn yín fún yín, èyí tó bá rí mi tó bá jẹ́ Ìgbò gan kò ní kí mi. Ẹ̀yà ìnàkí ní díẹ̀ lẹ fi yàtọ̀ sáwọn Haúsá lẹ́yìn Ìgbò. Ẹ kàn fi díẹ̀ torí pé ẹ jáde.
Òun ni ìyàtọ̀ díẹ̀ ṣe wà láàrin ìyẹn àtàwùsá. Now, ìwọ sọ pé Sunday Igboho kì í ṣe freedom fighter, Nnamdi Kanu ni freedom fighter. Fine, ẹlẹ́yìn jà fún Igbo àbí ẹ̀ ń jà fáwọn ọmọ ìlú yín, ṣùgbọ́n bí tẹ́ wá ya ẹranko dé fúnra ara yín, lẹ́ ń kira yín mọ́lẹ̀ bí ẹran tẹ́ ń para yín. Àwọn tẹ́lẹ̀ ń jà fún, o ò lè fi wọ́n wéra wọn lóòótọ́. Ọ̀nà yẹn ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ọ̀nà yẹn yà sọ́tọ̀ọ̀tọ̀. Ọjọ́ wo ló gbọ́ pé Yorùbá ló kí Yorùbá mọ́lẹ̀ torí pé à ń ṣe kínní pé wọ́n jà fún ilẹ̀ òmìnira wọn kan, pé Yorùbá kan kí Yorùbá mọ́lẹ̀ ló wá pa? Ẹnu ọ̀rọ̀ la fi ń bára wa jà, petition la fi ń bára wa jà. À ń ṣe ẹranko bíi tiyín. Ẹ lè kó ẹ lè sọ pé kí wàá wá jọra. Ìgbésẹ̀ wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni, gbogbo ọ̀nà tá a tọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So màá fi bẹ́ẹ̀ màá máa ṣe nǹkan ẹni ṣókíṣókí. Tẹ̀síwájú pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀.
Clear one thing now. Muna wise up. Nnamdi Kanu come up with a petition say he want freedom for his people and for his land.
Ẹ bá mi béèrè pé ibo ni Nnamdi Kanu kọ petition sí? Ibo ni Nnamdi Kanu ló kọ petition sí? Go ahead.
And they do his own thing within Nigeria. You understand? So he want freedom for his people and for his land. He want Biafra, make they free his people, make they go create their own country, make they live peacefully. He can't mention one thing. He say he don't want any resources, any crude oil, he don't want anything. You understand? So all those things they move him. Only thing wey move him is freedom. It's freedom. Now only that freedom now they move am.
Only freedom ló mú fún ẹ. Lẹ́ ń kira yín mọ́lẹ̀, tẹ́ ń para yín bí ẹran. Lẹ́ ń sọ pé ẹ̀ ń give order pé anybody ò gbọ́dọ̀ jáde lọ́jọ́ báyìí, ẹnìkan ò gbọ́dọ̀ jáde lọ́jọ́ báyìí. Freedom nìyẹn àbí? Jíjáde tẹ́ jáde yẹn, gọ́ọ̀mẹ̀ntì lẹ́ fi ń bájà àbẹ́ fi bí ń para yín, ẹ fìyà ń jẹra yín níbi tẹ́ rìn dìde tọpọlọ yín kú dé. Mo ní freedom lẹ́ ń jà fún yẹn, òfin yín ò tẹ̀síwájú.
All the Nigerian resources, crude oil or something, or something or any other thing, you know they move am. They carry the man, based on the man, they pressure them about that thing. They carry and go lock Nnamdi Kanu up. Till today, as I'm talking to you, he still dey that custody. Okay, Monday Igboho, I mean na Sunday Igboho. They say they arrest am. You dey hear me? Maybe na Benin Republic they arrest am. I don't know. But it be say, why they free am? When I dey notice something.
Ó mọ nǹkan, wàá lọ pè lẹ́jọ́ ni, àbí kẹ́kọ̀ọ́ pé Benin Republic lẹ́jọ́. Lọ pé Benin Republic lẹ́jọ́ pé kí ló dé tán free Sunday Igboho. Ẹ o wàá lọ pé Benin Republic, wàá pè wọ́n ní ẹjọ́. Ẹ kẹgádà ara yín jọ pé reason tí wọ́n fi free Sunday Igboho níbi tẹ́ yà pàdé nìyẹn, torí yín kú dé, torí ó máa sọ̀rọ̀ yẹn débẹ̀ bọ̀ kí n má lè máa gbàgbé àwọn nǹkan tó ń sọ, òun ni mo ṣe ń sọ̀rọ̀ yìí.
Another question be say, una sure maybe they really arrest that Igboho? Because according to my find
Wàá tún padà lọ náà, wàá tún pe ẹjọ́ again pé o sure pé wọ́n arrest ẹ̀.
This na Benin Republic the Igboho dey. Na so the matter take die. So na question me I dey ask be that o. Na so the matter take die. Who knows, maybe they arrest am or they no arrest am. Even if they arrest am, why they come free am? Still come leave.
So ìbéèrè tó béèrè yẹn ni màá fún ẹ lésì. Wọ́n release ẹ̀ torí pé kò ń ṣe ẹranko bíi tiyín, kò wùwà ẹranko bíi Nnamdi Kanu. Wọ́n ṣe findings wọn, ọ̀rọ̀ ló fẹ́ gbọ́ o. Wọ́n ṣe findings wọn lórí Sunday Igboho pé kò pààyàn, kò dàlúrú, kò ta ẹ̀jẹ̀ sílẹ̀, kò lọ́bì kan kó bá bẹ̀ jẹ́, kò bá dúkìá anybody jẹ́, kò bá dúkìá ìjọba jẹ́. So kò kọjú ìjà sọlọ́pàá, kò kọjú ìjà sí army, kò dẹ̀ jump bail. Ò ti get nsìn, jẹ́ kó lọ sínú skull ẹ̀ bẹ́ẹ̀ yẹn pé nǹkan tí mo kà sílẹ̀ yìí, òun náà fi release ẹ̀. Ó béèrè béèrè ni, ìbéèrè ẹ̀ da, ṣùgbọ́n bó ṣe béèrè, ó béèrè ní gbígbé òponú. Sunday Igboho, ìlú Benin Republic, wọ́n ṣe findings nípa ẹ̀, wọ́n ṣe investigation wọn. Nígbà tí ìjọba Nàìjíríà ní kàn gbé fáwọn, wọn láwọn ò lè fi ilẹ̀. French làwọn, àwọn ò kí ń ṣe jẹgúdújẹrá bíi ìlú Nàìjíríà, àwọn ò dẹ̀ kí ń fi ìyà jẹ aláìṣẹ̀. Kò ti gbọ́n sìn, kó mú pen, kó máa kọ nǹkan tí mo kọ sílẹ̀, wàá lè mọ case tó máa pe ìjọba Benin Republic. So Benin ṣe findings wọn, wọ́n rí pé wọ́n sọ fún ìjọba Nàìjíríà pé kán lọ mú proof wá nǹkan tí Ìgbòho ṣe fún wọn tó ń fẹ́ fi pa, tó ń fi ń wá, tó ń fi sọ pé wọ́n declare wanted. So tí ń gbọ́ mi bẹ́ẹ̀ yẹn, wọ́n ṣe findings wọn, wọ́n rí pé kò jalè, kò pààyàn, kò kidnap, kò dẹ̀ dàlúrú. Ó ń béèrè fún ẹ̀tọ́ tó dẹ̀ wà lábẹ́ òfin. Ó dẹ̀ ń béèrè ìbéèrè yẹn gẹ́gẹ́ bó ṣe yẹ kó béèrè. Kò béèrè bẹ́yìn ṣe ń béèrè tẹ́ ẹ̀yìn ìbọn para yín.
Ń dúnbú ara yín. O ti gbọ́ sìn, jẹ́ kó lọ sínú skull ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Gbogbo ẹ̀yin Ìgbò tẹ́ bá ń tẹ̀lé wọn, kì í ṣe gbogbo Ìgbò mo bá wí o. Tẹ́ bá dẹ̀ count pé gbogbo yín, I don't blood care. O ti yé yín bẹ́ẹ̀ yẹn. Tí làǹkà Yorùbá sọ̀rọ̀ fẹ́yìn tó jẹ́ pé ẹ̀ ń pera yín níbò tẹ́kun ṣẹ́nu ṣọ́ṣọ́ṣọ́ṣọ́, ẹ fi tí ń ṣe tí yín. Kí ni problem yín? Kí ni ìṣòro tẹ́ gbé dání? Ìbéèrè tó ń béèrè ni mò ń dá ẹ lóhùn yẹn, mò ń fún ẹ lésì ẹ̀. Wọ́n ṣe findings wọn, wọ́n rí pé Ìgbòho kò ṣe ẹ̀ṣẹ̀ kankan, kò ṣe federal government, kò ṣe Nigerian government. That is why tí Benin Republic tó fi release ẹ̀. Ó tún gbé Benin gan lọ sí court. Tí làǹkà Yorùbá sí fún ẹ, lọ sórí pépà, béèrè lọ́wọ́ Google lórí fóònù ẹ. Ṣèbí ò lọ́pọlọ ni? Àtiwọ́ tó ń sọ̀rọ̀, àtàwọn tó comment ní under comment section, àtẹni tó post yẹ, tó ń repost, nígbà tí gbogbo yóò ní làǹkà yìí. Ẹ jẹ́ kí wèrè tẹ̀síwájú, kẹ́ gbọ́ ọ̀rọ̀ yamayama tó ń sọ.
Nnamdi Kanu. And people dey claim say the two of them dey fight for the freedom. Say Igbo dey fight for Yoruba. Why Nnamdi Kanu dey fight for Igbo? See, the two of them dey do the same thing. Okay, two people wey dey do the same thing, why they come free one? Why they still lock other person up?
Nítorí pé ẹni tán free yẹn, ó fi làákàyè ṣe é, ó gbọ́ràn sí àwọn àgbààgbà lẹ́nu, kò sọ pé òun ní agbára kan bì kan, ó gbẹ́kẹ̀ lọ́lọ́run, kò wá ẹranko bíi tiyín, kò wá ẹranko bíi ti Nnamdi Kanu, because ó pass insult sí Ìgbòho, máa pass insult yẹn tó jù yẹn lọ, máa pass sí Nnamdi Kanu. Kò wá ẹranko bíi Nnamdi Kanu. Ó ti gbọ́, Nigerian government, wọ́n rí àìmọye nǹkan ni wọ́n fi de Nnamdi Kanu mọ́lẹ̀, àìmọye ẹ̀sùn tí wọ́n fi kàn án, allegation tí wọ́n fi kàn Nnamdi Kanu, àìmọye petition fún. Ó ti yé ẹ̀ sẹ́yìn, so kò papọ̀ mọ́ra wọn, ọ̀nà wà lọ́tọ̀ọ̀tọ̀. Ó ti gbọ́.
If you say something is going on, something is wrong somewhere. Make I tell you, Igbo no be freedom fighter. Igbo dey work for government o. Yoruba.
Bàbá ẹ̀ ló ń ṣiṣẹ́ fún. Ṣe bọ́mọ Ìgbò ni wọ́n ọ̀dẹ̀ kọjú sí tiẹ̀? Èyí tẹ́yìn ṣe yẹn, bẹ́yìn ṣe ń ṣe yẹn, ẹ̀yẹn máa ṣe tí yín ṣó. Ẹ̀ dẹ̀ fi Yorùbá sílẹ̀. Kí ni problem tiẹ̀ pẹ̀lú Yorùbá? Ẹ̀ ń ṣe tí yẹn, ẹ̀ tí ì bá jáde, ẹ̀ láṣeyọrí, ẹ̀ nẹnu síbòmíì. Ó rí pé òun ní làǹkàyè ẹ o kò sí kíní yìí fún ẹ. Tó bá ní ọpọlọ ni, èyí tẹ̀yìn gbé dání jẹ́yìn ti bá débì kan, ẹ ti rí àṣeyọrí ẹ̀, ṣe ẹ ti gba ìlú yẹn, ẹ ti gba ìlú Ìgbò yẹn, Biafra yẹn, ẹ ti gbà á, tó ti sign kíní fún yín ni, tó ń nu ẹnu síbòmíì. Fèsì àwọn ẹ fèsì títí yín. Nígbà tó ń lọ lẹ́gbọ̀ọ́ sí, tó bà gbogbo properties ẹ̀ jẹ́, tó pààyàn, tó ń ṣe gbogbo ẹ̀, kí ni nǹkan tí ọmọ Ìgbò ṣe sí? Ṣe jáde tẹ sọ̀rọ̀ ní tẹ bú federal government, àbí tẹ sọ anything sí wọn? Èèyàn aláìní làǹkà ìdèdè. Ẹ̀yin ọmọ Ìgbò yìí, ẹ ti ń kọjá àyè yín, ó ti ń pọ̀ jù. Ìkọjá yìí ń bá ẹ̀yin kẹ̀dẹ̀kọ́, àwọn tó ń gbé wa léyìn lọ́wọ́ ni.
Okay, you don go write competition, abi na petition they call am, no concern. You go write petition. Okay, write petition say want freedom for people wey dey feel Yoruba.
Ẹ mo fẹ́ kẹ́ wojú ẹ.
He write petition go submit am for the UK Prime Minister. Alpha, you no dey clear abi? So
Ok, petition tó ń mú lọ sí UK yẹn ló ń dùn ẹ́. Bàbá tiẹ̀ ló yẹ kó mú petition wá fún, àbí ìyá ẹ̀ ló yẹ kó mú petition wá fún, àbí ìlú yín tí ò rojú, tí ò ráàyè yẹn? Iye petition tẹ́yìn ti kọ lọ sí, tẹ́tí kọ lọ fún kí náà pé president Nàìjíríà, mo mọ̀ pé ẹ kọ lọ láyé kí náà ti ń pè é, Buhari, ẹ kọ lọ láyé Jonathan, àbí petition tẹ́ mú lọ yẹn, bolo yàrá bolo bá já? Kí ni outcome ẹ̀? Orí ẹ̀ ti gbálẹ̀, orí ẹ̀.
If those people give am document say make he sign am. Okay, if he sign that document now, UK give am document, he sign am. He sign am now. He come free Yoruba. Definitely Yoruba, una go tell that UK.
Ìyẹn ò concern ẹ. A lè wà ní under anybody, ìyẹn ò concern ẹ. Yorùbá ò kì í ṣe bàbá ẹ, ìyá ò kì í ṣe Yorùbá. Kí ló dé tó fi wálẹ̀? Kí ni problem ẹ? Kí ni ẹnu oṣù tí wúlò náà tó ṣojú bí kòǹkò àtẹ̀mẹ́rẹ̀? Ó ń pariwo sí nǹkan tí ò kàn ẹ́. Anybody tó bá ń wà lálẹ́ mú petition lọ fún. Kí ni problem yín? Kí ni problem yín people yìí? Kí ni ìṣòro yín? Àbá mú petition lọ sí kí náà pé Dubai, kò kàn ẹ́. Àbá wọ̀ sọ pé a fẹ́ wà lábẹ́ South Africa, kò kàn ẹ́. Now, ìwọ tó ń sọ pé a kọ petition lọ sí United Kingdom, jẹ́ kí n bí ẹ léèrè. Àìmọye fídíò tí mo ti rí tí ẹ̀yin ọmọ Ìgbò tẹ́tí submit petition káàkiri, tí òun ṣe ìlú kan, kò ń ṣe country kan, kò ń ṣe méjì. Ó dà pé ẹ̀mọ nǹkan tẹ́ ń ṣe. Tẹ́ bá ti ní data díẹ̀, ẹ kàn máa bọ́ sí online, ẹ sọ̀rọ̀ bó ṣe wù yín. Èyí tí ò yẹ, nǹkan tó mú pa ẹ̀, ó bọ́ síta sìn, ó ń ṣẹnu bálabàla, ó ń sọ̀rọ̀ ní nǹkan tó wà lọ́wọ́ tèmi. Tí n bá bẹ̀rẹ̀ sí ní dá sí orí kinní kí n fi máa prove ọ̀rọ̀ tó ń sọ yìí sìn. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Ìgbò, mo mọ iye country tí ẹ ti kọ petition sí, country tẹ́ sá sí lábẹ́ tó ń sponsor yín. Ẹ fẹ́ ká máa tú àṣírí yín síta ni? Ṣé nǹkan mú ẹ ni?
Ẹ máa yọnu sí nǹkan tí ò kàn yín.
Una go still be slave for Igbo.
Ẹ̀yin ò ṣe slave.
Wetin Igbo dey try to dey do? Igbo wan sell Yoruba, Yoruba ronu, make una wise up.
Kò sí ìtúkọ̀ wọ pẹ̀lú yẹn. Jẹ́ kó ta Yorùbá, kí wọ́n lọ ta Ìgbò. Ìwọ ṣáà kì í ṣe Yorùbá, kí ló ń ta ẹ́ lára náà ọ̀rọ̀ yìí? Problem tẹ ní ni wípé Ìgbòho rìn, wọn ò fi Nnamdi Kanu sílẹ̀. Nigerian government kan ló mú Ìgbòho. Case yẹn kẹ̀ yàtọ̀tọ̀ síra wọn. Nigerian government òun ló mú, ló kidnap kí ló ń pe orúkọ ọ̀gá yín, Nnamdi. Under Nigerian custody ló wà. Ìgbòho sí ní under Nigerian custody. Ìlú tó mú Ìgbòho, wọ́n ṣe investigation, wọ́n rí pé kò sí nǹkan kan tí Ìgbòho ṣe, kò ṣe ìjọba, kò ṣe anything. Tó bá jẹ́ pé Nnamdi ni wọ́n mú, Nnamdi Kanu ni wọ́n mú ní Benin, àìmọye allegation tí wọ́n máa fi kàn án bẹ̀ tó jẹ́ pé á ṣẹ̀wọ̀n Benin, á tó wá ṣẹ̀wọ̀n Nàìjíríà, because ẹ̀ ń pààyàn, ẹ̀ ń para yín, ẹ̀ sọ pé ẹ̀ ń jà fún freedom, ẹ̀ sọ pé ẹ̀ ń wá ìlọsíwájú fúnra yín. Ẹ̀yin tẹ́ sọ pé ẹ̀ ń jà fúnra yín, ẹ̀ tún para yín. So make sense ni? So mọ́pọlọ dání ni? So wá compare wọn síra wọn, wọ́n yàtọ̀tọ̀, ọ̀nà wà lọ́tọ̀. Ó ti yẹ ẹ̀ sìn. Tó bá máa ranjú ẹ next time, kó ràn má bẹ àwọn èèyàn kó bá mi share fídíò yìí kó lè rí wò. Tó ti yẹ, tó bá máa ranjú ẹ next time, àtẹni tó post yẹ àti àwọn tẹjọ́ ń comment, tẹjọ́ ń ṣe wérewère tẹ́ ń ṣe ń bẹ̀ yẹn, ẹ orí yẹn á lè pé, ẹ lè ṣí làǹkàyè yín, ẹ lè mọ nǹkan tẹ́ ń ṣe. Ó ti yẹ ẹ sẹ́yìn, because gbogbo ọ̀rọ̀ tó ń sọ kò make sense. Gbogbo ọ̀rọ̀ tó sọ kò make sense. Kò síbi, kò sí ẹyọ kan tó mú ọpọlọ wá náà ẹ̀ nínú ọ̀rọ̀ ẹ. O ti sọ wípé why tó fi fi Ìgbòho sílẹ̀ tí wọ́n di Nnamdi Kanu mú, nǹkan tó ń ta lára nìyẹn tó fi ń jábọ́, tó ń sọ gbogbo nǹkan tó ń sọ. Meanwhile, case wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ni, kò papọ̀ mọ́ra wọn. Nigerian government, nígbà tí tọ́ni kan lọ pa Ìgbòho tí Elédùmarè ò fún wọn pa, tó pa àwọn tó pa ń bẹ̀, wọ́n kó àwọn tó kó, but àwọn tó kó náà, ìgbà tó gbé wọn dé court, wá rí pé wọ́n win ní Nigerian government. Reason ni pé kò sí ẹ̀sùn kan tó jẹ́ ẹ̀sùn tó yẹ pé a lè fi kàn wọ́n. Ìgbòho ṣe rally, ó jáde. Ǹjẹ́ ṣe orí bọn lọ́wọ́ ẹ̀ níbi tó ti lọ ṣe rally ni? Ibi tí làǹkàyò ti sí fún yín nìyẹn. Ó rí pé ńṣe ló gbébọn tó sọ pé ẹ ní Mọdákẹ́kẹ́ o, ẹ gbọ́dọ̀ rìn ní yago báyìí. Kò wá sí Ìbàdàn, ó sọ pé ẹ gbọ́dọ̀ jáde ní yago báyìí bẹ́yìn ṣe ń ṣe. Kò wá sí Èkó, kó wá sọ fún wọn pé wọn mọ́tò gbọ́dọ̀ rìn. Tẹ́yìn ṣe, ẹ̀yin the way tẹ́yìn fẹ́ fi gba ìjọba tiyín, the way tẹ́ fẹ́ fi gba àlàáfíà tiyín nìyẹn. So ẹ má compare ẹ. Tẹ́ bá fẹ́ bá federal government jà, ẹ kọjú sí federal government, ẹ bá wọn jà. Tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ sí federal government, ẹ kọjú sí wọn, kẹ́ sọ̀rọ̀ sí wọn. The way tẹ́yìn fi ń ṣe kò mọ ọpọlọ dání. Irú ẹ̀ náà nìwọ náà jáde síta ẹ̀ ń sìn tó ṣe, tí ò sí ọmọ Yorùbá kan tó ṣe irú ẹ̀ sọmọ Ìgbò. Nínú ọ̀rọ̀ ẹ̀, torí jargon tó kàn sọ, ó ní a sọ pé àwa la ní Èkó. Fẹ̀kàn tẹ́lẹ̀ ẹ bá fò láti ilẹ̀ Ìgbò kẹ́ wá claim Èkó. Nínú gbogbo ọ̀rọ̀ tó sọ tí ò mọ ọpọlọ dání, tí ò sí làǹkà ẹyọ kan nú ẹ̀. Ẹ fẹ́ jà pé kán fi Nnamdi Kanu sílẹ̀ ni. Ẹ jà, ẹ rìn, wọ́n ní sàn láàrin adínímú ní pẹ́kọ̀rọ̀. So gbogbo ẹ̀yin ọmọ Ìgbò, ó máa dákẹ́ pé ránkẹ́ yára yín ní brain. Ẹ yé sọ ìsọkútù kẹkàn, yé jáde kẹkàn máa ṣe yamayama, kẹ máa tutù kùtù. Ẹ wo ìdílé tó jáde ńgbà kan yẹn, téèyàn bá kí ń ṣe ẹranko tó kì í ṣe tó ṣe ẹran bẹ́ẹ̀, wàá jáde, wàá máa sọ pé o fẹ́ poison èèyàn, o máa poison èèyàn, máa ṣe kinní. Ẹ rí pé kò sí làǹkàyè fún yín ni lẹ́yìn ẹranko tẹ́ ń pera yín lọ́mọ Ìgbò yìí. Ẹ mi ò rí ọpọlọ kan nínú àwọn nǹkan tẹ́ máa ṣe ń gbà mí. Ẹlẹ́yìn jà fúnra yín, ẹlẹ́yìn fẹ́ freedom fúnra yín, ẹlẹ́yìn jà fún ìlú yín, ẹ kìra yín mọ́lẹ̀, ẹ para yín. Tí wọ́n bá ní ẹ má jáde láago báyìí, ẹ tó bá ti jáde, ẹ kì í mọ́lẹ̀, ẹ waste ẹ. Ẹ dẹ̀ sọ pé ẹ ń jà fún ẹ̀tọ́ ara yín. Ṣé ẹ rí pé kò make sense? Ṣé ó mọ́ ọpọlọ dání ni? So wá fi rule and regulation tẹ̀yìn lò yẹn, àwa ò tẹ̀lé, a ò dẹ̀ lè tẹ̀lé, a ò lè lò, torí pé àwa ò kí ń ṣe ẹranko ká sọ pé à ń jà torí ara wa, ká lè sọ pé àwa ara wa ẹ̀ náà la máa kíra mọ́lẹ̀ tá máa para wa. No. So wọ́n rí nǹkan fi mú Nnamdi Kanu. Àìmọye ẹ̀sùn, iye èèyàn tó ti kú, ṣé àmì tẹ́ pa ni, ṣé ọkọ ọlọ́kọ tẹ́ pa ni, ìyàwó níyàwó tẹ́ pa ni, ọmọ ọlọ́mọ tẹ́ pa ni, gbogbo ẹ̀ náà fi dè yín mọ́lẹ̀ tẹ́ ẹ̀ lè rí bí fi yọ. Lóòótọ́, ó lè jẹ́ láàrin ara yín, but ìyẹn ò kan federal government, torí pé ìwọ tó bá ti pààyàn, wọ́n á bù ẹ́ so, ọ̀dàlúrú ni ẹ́. Ìwọ tó kó bọ́n tó kàn bọ́ sórí títì tẹ́yìn ìbọn gbò gbàgbà, ó wá sọ pé ẹ̀ kì í ṣọ̀dàlúrú. Ẹ wá fi ń wé àwa tá à ń súnmọ́ àwọn àgbàlagbà tó ń bù wá ń sùúrù. Ẹ ṣe bá ó mọ iye Yorùbá tí wọ́n ti pa ní pé bóyá à ń ṣe rally ni, pé à ń jáde, à ń ṣe rally. Ó mọ iye ọmọ Yorùbá tó ti kú ni. Àtorí bẹ́ẹ̀ ká lọ kó wọn jáde, ká fèsì ọlọ́pàá pé àwọn náà fẹ́ máa pa ọlọ́pàá àbí nǹkan kan. A mọ̀ pé irú ẹ̀ máa ń wà dáadáa, gbogbo ìlú ló wà, kò sí ìlú tí irú ẹ̀ ò ṣẹlẹ̀ rí, tó jẹ́ pé tẹ bá ń jà fún ẹ̀tọ́ Ẹ̀ ń béèrè fún nǹkan kan, kò sọgbọ́n, òkú á sùn, wọ́n máa pààyàn, but àwọn tó bá pààyàn, àwọn náà máa ń wà nínú ìwé ìtàn. So a lè torí yẹn ká wá ṣe jàgídíjàgan bẹ́yìn ṣe ń ṣe oníjàgídíjàgan lẹ́yìn. So a yàtọ̀ síra wa o. Eléyìí mo fi fà á létí, mi ò mọ́rúkọ ẹ̀mí ìdẹ̀fẹ́ mọ̀ ẹ́. It's like bí gbàgbé pé èèyàn fẹ́ promote ẹni tí èèyàn bá ń bọ. Mo rí pé ẹni yẹn ń post fídíò yẹn káàkiri, so ẹni tó bá ń gbọ́, tí ẹ bá rí yàn fún ilé sí, ó máa dàbí gbàtẹ́ pé bóyá ẹ mọ nǹkan tẹ́ ẹ̀ ṣe ni bọ̀ kẹ́ lè mọ̀ pé kò sọpọlọ lórí yín àti àwọn tó ń jókòó síbẹ̀ tẹ́ jẹjọ́ Ìgbò Yorùbá ìbá wà ń bẹ̀ ẹ̀jọ́ nílànkàyè ni. Ètò bá nílànkàyè nù yín, á mọ̀ ẹ́ pé nǹkan yẹn, ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ ní ọ̀nà yẹn, kò papọ̀ mọ́ra wọn. And ever in your life, má tún jáde kó sọ pé òun yẹnu sígbòho iná àsùnmọ̀. Tó bá ti ń jáde tó sọ̀rọ̀ sígbòho, Nnamdi Kanu adẹni yẹpẹrẹ, adẹni lẹ́lẹ̀ lọ́wọ́ gbogbo àwọn tó jẹ́ Yorùbá Nation sọ̀rọ̀sọ̀rọ̀. Wọ́n á yẹ̀yẹ́ yín, wọ́n á wọ́ yín lè tuurutu. Èyí lè máa kọ́ ṣe nǹkan bọ̀ tá tó bá bá yín tọwọ́ bọ̀ ń sìn, ó máa sú yín torí pé ẹ lẹ́nu ọ̀rọ̀, ẹ mọ bọ́ yín sọ̀rọ̀. Ó ti yẹ èyí tí mi sọ ìmọ̀ mọ̀ kó gbọ́ Yorùbá, torí pé mo sọ Yorùbá díẹ̀ díẹ̀, òun sọ Yorùbá díẹ̀ díẹ̀ náà ọ̀rọ̀ èdè tèmi kẹ́ni mi lè torí ẹ̀ kí n sọ èdè Gẹ̀ẹ́sì àbí kí n sọ torí ẹ̀ kí n fọ́ọ̀sì ara mi sọ èdè Ìgbò. Ní tí mo gbọ́, òun ni màá fi ṣe program. Ìwọ tó bá gbọ́, translate ẹ̀, Google wà lọ́wọ́ ẹ̀, á dá fún wa o.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.